Ìwé Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 23 wípé ọmọ rẹ yè lórúkọ Jésù. Ẹ̀yin abiyamọ tí ẹ̀ ń wò mí, tí ẹ sì ń gbọ́ ohùn mi níbikíbi, lórúkọ Jésù, àtẹ̀yin àtẹ̀mí, ọmọ wa máa yè fún wa lórúkọ Jésù. Ó yẹ gbọ́ àṣẹ Olódùmarè, àtẹ̀mí àtirẹ́, òwò kò pé, òwò àdánù lórúkọ Jésù, a ò ní ṣe lórí ọmọ. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè ìkẹta yìí lórúkọ Jésù. Ìbànújẹ́ kéré ó tóbi, orúkọ Jésù, kò ní dìde sẹ́mi àti rẹ lórí ọmọ. Ó yá, gbọ́ àdúrà ìkẹrin yìí. Ogun ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀, ogun orí mi ò san lórúkọ Jésù, kò ní dìde sẹ́mi àti rẹ lórí ọmọ. Ó yá, gbọ́ àdúrà ìkarùn yìí. Orúkọ Jésù, oúnjẹ àfẹkúnjẹ, orúkọ Jésù, oúnjẹ àfẹ̀bẹ̀jẹ, oúnjẹ rọ́jú jẹ díẹ̀, rọ́jú mu díẹ̀ lórí ọmọ kò ní dìde sẹ́mi àti rẹ orúkọ Jésù. Irú oúnjẹ bẹ́ẹ̀, ọ̀run ò ní ṣe lóúnjẹ èmi àti rẹ. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Àdúrà ìkẹfà yìí, aṣọ tí abiyamọ kì í múró lórí ọmọ, orúkọ Jésù, èṣù ò ní gbé wọrùn èmi àti rẹ orúkọ Jésù. Ọ̀já tábíyamọ kì í sánmọ́nú lórí ọmọ, orúkọ Jésù, èṣù ò ní fagídí sánmọ́nú èmi àti rẹ. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Àdúrà ìkeje, ìfìlà ayọ̀ àti gèlè ayọ̀ lórí èmi àti rẹ, èṣù ò ní ré dànù. Ayọ̀ òun la ó fi jóúnjẹ àwọn ọmọ wa. Yóò dára fún wa, inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Àdúrà ọmọ mi yèrè, ẹ jẹ́ a rí pé a gbà á ká fi ṣọwọ́ sáwọn ẹlòmíràn. Àdúrà ò ní ṣe tiwa tì lórúkọ Jésù. Èmi náà ní Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen. Share it.